Ṣe rí ọ̀rẹ́ yìí? According to the story, that ìyàwó lẹni tó kọ́kọ́ wá sí country yẹn tó fa ọ̀rẹ́ ẹ̀ wá síbẹ̀. Mi ò mọ̀ bóyá mi ò pick story yẹn dáadáa. That ìyàwó tí ó ní jàǹbá iná lọ́wọ́lọ́wọ́ yìí, that ìyàwó tó ní jàǹbá iná lọ́wọ́lọ́wọ́ yìí ló mú ọ̀rẹ́ ẹ̀ wá pé máa bọ̀ ọ̀rẹ́ mi, máa bọ̀ ní country, ó better díẹ̀ ní country ju Nàìjíríà lọ. Ìyẹn dẹ̀ ti wá ní ọkọ, ó ti ní ọkọ sọ̀rọ̀, ó ti bímọ méjì, ọkùnrin méjì. That same ọkọ ọ̀rẹ́ ẹ̀ yẹn ló wá wù ú dóokó ẹ̀, tó dóokó ẹ̀ títí tó fi bí ọmọ obìnrin fún. Wọ́n ní wọ́n gbé oògùn kan wálé. Wọ́n ní ìyá bóyá wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ gbé oògùn kan wálé, ṣe mọ̀ pé wọ́n ti close, kò síbi táwọn lè jọ wọ̀ nínú ara wọn. Ó wá ní oògùn ìṣọ́ra ni ó gbé wálé fún. Bóyá kò jọjọ́ kejì àbọ́jọ́ kẹta, according to the story, tí ìjàmbá náà yẹn ṣẹlẹ̀ sí obìnrin yìí. Ìyẹn tó wá bá fún mi ni pé ọkọ yẹn ti wá àbádọ́ ọmọ kan ṣoṣo tó kù tó wà lọ́sítà àtìyàwó, ó ti kó lọ ilé obìnrin yìí. Wọ́n wá ní lady yìí sọ wípé àwọn tó ń gbé òun sórí social media pé wọ́n fẹ́ fi òun, wọ́n fẹ́ kó òun trend ni, pé òun like bóun ṣe ń trend lọ yìí, pé òun fẹ́ máa trend bóun ṣe ń trend yìí. Ó ń fi ìbànújẹ́ ayé ẹnìkan, ó fi ń trend. Ọkọ ọlọ́kọ tó gbà bí Lizzy ṣe gba ọkọ ọlọ́kọ, ó fi ń trend. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀rí mọ̀ wípé ayé le gan. Ẹ rí pé àwọn obìnrin lọ tá àwọn obìnrin. Ẹ rí pé aburú síra wa gan gidi. Ẹ rí pé oró inú wa ó ju ẹgbàágbèje lọ síra wa. Tọkùnrin bá kọ ẹnu sí ẹ, tọkọ ọ̀rẹ́ bá kọ ẹnu sí ẹ, ẹ̀tọ́ ẹ sọ fún pé sà, mi ò lè ṣe, ọ̀rẹ́ mi lẹ fẹ́, mi ò lè fẹ́ yín. Ó yẹ kó ti ẹnu obìnrin tó bá dáa, ó yẹ kó ti ẹnu ẹ̀ jáde. Sà, mi ò lè fẹ́ yín sà, ọ̀rẹ́ mi nìyàwó ilé yín, ó yẹ kó ti ẹnu ẹ̀ jáde. Bọ̀ kò rí bẹ́ẹ̀ ní sáìdì eléyìí o. Ó dún okó ọkọ rẹ̀, ó tún wá bímọ fún ọkọ rẹ̀, ó tún wá sọ ọkọ, ó wá sọ ọ̀rẹ́ ẹ̀ di aláàbọ̀ ara, ó wá gba ọkọ ọ̀rẹ́ ẹ̀ pátápátá, ó gbé tira. Ẹ jọ̀ọ́, ṣé obìnrin kọ́ ni ọ̀tá obìnrin? Ẹ jọ̀ọ́, kí ló lè máa fa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn? Ìlara ni, àìnítẹ́lọ́rùn, àìgbàbítọ́lọ́run tò ẹ́ sí, àìfi sùúrù tú olú ọ̀rán, tó fi wàdùwàdùwàdù tó fi ń tú olú ọ̀rán, ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn, àìgbàfọ́lọ́run, àìdúróde kádà, àìdúróde àyànmọ́ tiẹ̀, òun ló jẹ́ kó lè máa fẹ́ ọkọ rẹ̀. Àwa obìnrin, ẹ jẹ́ ká ṣe ojú kòkòrò ní mọ̀nba. Mo fẹ́ lo latest motor, mo fẹ́ lo latest jeep, mo fẹ́ gbé latest house, mo fẹ́ gbé mansion tó ń sọ lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ máa pín mọ́tò, mo fẹ́ máa fi bẹ́ mọ́tò ṣe birthday gift. Ayé yìí ló mọ̀. Wáyé tá à ń fi ìṣubú ara wa, tá a fi ń ní ara wa lára. Kéèyàn ó gba ọkọ èèyàn kó ní kó tún fi ayé sílẹ̀. Kí ló dé tó jẹ́ wípé àwọn obìnrin aburú gan gidi, aburú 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 dé gbogbo náró bònú wa? Kí ló dé tá aburú tọkàntọkàn, tá aburú tegigun tegigun ara wa? Why are we wicked? Gbogbo ìgbà tí mò ń ṣe sisi, gbogbo ìgbà tí mò ń ṣe sisi, tọkùnrin bá kọ ẹnu sí mi, tí mo bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé, "Sir, are you married?" Tó bá ní yes, màá sọ fún pé, "I'm sorry, I can't date you." Mo lè fi ọwọ́ sọ̀yà wípé èmi ò date married men rí. Èyí tí mo bá date tí mi ò mọ̀, tí mi ò mọ̀, tí mo gbàgbà gbọ́, nǹkan kan ò ní pa wá pọ̀ sá, ìbálòpọ̀ ò ní pa wá pọ̀, máa dálẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀. Torí àwọn ọkùnrin kan wà tó yẹ pé pretender náà ni wọ́n, ò lè mọ̀ àfi tó bá wádìí wọn dáadáa kó tó mọ̀ pé wọ́n ti marry.
Bọ irú ẹ̀dá bẹ́ẹ̀, ọjọ́ kẹsí pé tí wọ́n ti mọ̀ báyìí gbá, ọjọ́ yẹn lòpin ìfẹ́ wa, ó tán. Kò sí mo ṣe lè fẹ́ràn ẹ̀ tó. Tí gbogbo àwa obìnrin bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, àní máa nira wa lára, àní máa fúnra wa níṣòro nílé ọkọ, àní máa fúnra wa ní problem. Kó tó wá lọ jẹ́ ọkọ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, best friend ẹ̀ tó ń wìṣì ẹ̀ fúnre, tó ń fẹ́ fúnre, tó ń fẹ́ fún lọ síwájú, kó jẹ́ wá jẹ́ pọ̀ nǹkan láti wá máa wù ẹ́ fẹ́, wàá tún wá fẹ́ tó tún wá nífi lọ́rùn lẹ̀, wàá tún máa lépa ẹ̀mí ẹ̀. Irú àwọn ẹranko wo ló wà nínú àwọn obìnrin kankan tó wà lórí ayé yìí gan? Why are we wicked? Why are we so heartless? Why tá a ní woman feelings? Why tá a lẹ́rìí ọkàn? Why tá a kì í ronú dáadáa? Ṣé mo fà tó súnmọ́ mi dáadáa, tó súnmọ́ mi bí iṣan ọrùn, tó súnmọ́ mi tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, tó súnmọ́ mi báyìí. Ó ń ta provision. Provision tó ń tà yẹn, gbogbo provision tó ń tà ò ju ₦10,000 lọ. Ó dẹ̀ mọ̀ wípé ẹni tó súnmọ́ mi yẹn, pé ẹni yẹn popular dáadáa káàkiri ìlú. Ó mọ̀ wípé ọkọ ẹ̀ ni, ó ń fẹ́ ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ wá lọ mú wá ń ta ọkọ ẹni yẹn, ọkọ lédè máàlì yẹn, á wá mú ₦1,100, ₦100 tó wà lórí owó POS, á send ẹ̀ sí. Tó bá ti di alẹ́, á wá lọ bá sùn. Á fún ní so many styles with ₦1,100. Ọjọ́ tó bá ti bá sùn, ọjọ́ tó bá ti bá sùn tó dùn mọ́ dáadáa lábẹ́, tó bu ẹ́ dùn mọ́ dáadáa mọ́ lábẹ́, á fún ní ₦5,000. Highest money tó ń fún nìyẹn, ₦5,000. Obìnrin àti wá ṣe voice note sí man yẹn pé, ṣé o mọ̀ pé mi kì í jáde kúrò nílé mi? Odidi oṣù 4 ni mo fi wà nílé báyìí tí mi ò jáde kúrò nílé. Ó ń proof fún man yẹn wípé òun decent, òun jẹ́ni tó ń keep abẹ́ òun, ṣùgbọ́n ó keep abẹ́ ẹ̀, ó kúrò nílé ọkọ tó bímọ méjì fún, kò dúró síbẹ̀. Ó wá lọ ń dó okó olóko, okó ọkọ ọlọ́kọ. Ó wá ń sọ fún ọlọ́kọ ọkọ ọlọ́kọ yẹn wípé mi ò kì í kúrò nínú ilé o. Oṣù kẹrin tí mo ti jáde kúrò nínú ilé mọ́ lélẹ̀, o mọ̀ mi pé mi ò kì í jáde. You know I don't talk much. You know I don't live out. For the past 4 months I'm in this house, I've not come out. You know I don't come out. You know I don't talk much. Obìnrin òun dó okó olóko, olóò talk much. Ṣé abẹ́ ẹ̀ ló wá ń talk much ní àbí ẹnu ẹ? Ọkọ ọlọ́kọ wá ń ká ti abẹ́ ẹ̀, ó ń bá ẹ sùn flesh to flesh. Òní you don't talk much. Gbọ́, torí Ọlọ́run, ṣé abẹ́ ẹ̀ ló ń talk much ní abẹ́ ẹnu ẹ̀ ló ń talk much? Ọkùnrin, a married man tí ò sí àǹfààní tẹ̀lé jọ ṣe fúnra yín ju pé ó fẹ́ wá bá ẹ sùn lọ, ó fi ₦1,100 bá ẹ sùn and you are still proud of it pé ẹ, if you see the way your husband you normally scream on me. Ọkọ ọlọ́kọ kúrò nínú ilé ara ẹ̀, ó wá dún ẹ mọ́lẹ́bi tó rent, ó fi ₦1,100 bá ẹ sùn. Olóòkì talk much, olóòkì kúrò nínú ilé for 4 months. Ta ló yẹ kó kúrò nínú ilé, kó wá iṣẹ́ gidi ṣe, kó dẹ́mà sọ́tún, kó dẹ́mà sósì, kó ṣiṣẹ́ gidi, kó rówó gidi, unlike ₦1,001, ₦1,100 tó wá fi ń bá ẹ sùn nílé? Tó wá lẹ́yìn pọ̀ sílé ọkọ ẹ̀ gan, ọkọ ẹ̀ máa ó ṣeé ṣe kó tọ́jú ẹ̀ ju ₦1,100 tó fi ń bá ẹ sùn lọ, tó ń dó látẹ̀yìn, tó ń dó láti wájú, tó ń da àtọ̀ kátọ̀, tó ń da sábẹ́ ẹ, tó ò mọ̀ bí tálátọ̀ ti gbàtọ̀ wá, bóyá ó ní HIV, bóyá kò ní HIV, tó ò mọ̀, tó ya bẹ́ẹ̀ sílẹ̀ fún ọkọ ọlọ́kọ, tó gba ₦1,100 lọ́wọ́ ẹ̀. Highest money tó gbà lọ́wọ́ is ₦5,000. Irú ẹ̀yìn wá sọ pé òun kì í talk much. Ta ló talk much nínú òun àtàwọn tó ń talk much? Ṣé abẹ́ tiẹ̀ kọ́, ṣé kò talk much? Ṣé òbò tó gbé sábẹ́ tó ń dójú tiẹ̀, tó ń dé sílé ẹ, ṣé kò talk much? Ẹ̀yin obìnrin aláìnítìjú, akọ́ṣìbèrò obìnrin, obìnrin tó fi ń bú obìnrin, àwọn obìnrin tó fi go outside, àwọn obìnrin tó fi ń ṣépè fún obìnrin. Akọ̀yán Balẹ̀, ọkọ ọlọ́kọ á tòsí yín, ọkàn yín á dẹ̀ balẹ̀, ẹ̀ dáhùn. Ọkàn yín á balẹ̀, ẹ̀ la abẹ́ yín sílẹ̀ báyìí fọkọ ọlọ́kọ á dẹ̀ máa bá yín sùn. Ara ò ní kọ́ yín, ara ò ní lọ yín, kò ní ṣe yín bákan bákan pé à okó yìí ó ti ń wọnú ìdí kan, ó ti wá wọnú ìdí tèmi. Kò ní irritate yín. Ẹ̀ tún máa burst of it pé ṣé mo lọ fokùn fà ẹ́ nílé ẹni? Ṣé mi ni mo toast ẹni? Ṣé mo lọ wá ẹni nílé ẹni? Ṣé bóun ló toast mi? Ah, àwọn obìnrin kan wà, wọn ò ní tìjú rárá bó ti wù kó mọ. Ìwọ tó jẹ́ wípé you are a married woman, tó jẹ́ pé ọkọ ara ẹ ló ní, ó fi ọkọ ẹ sílẹ̀, ó bímọ méjì fún ọkọ kan, ó fi sílẹ̀, ó wá lọ ń fẹ́ ọkọ ọlọ́kọ tó ti níyàwó ara ẹ̀ jọ, ó wá ń jí ẹdán, á fi òru wọlé tiẹ̀, á fòru jáde, á fẹ́ di ₦1,100 sí, á fi bá ẹ sùn. Tó bá wà lọ́dọ̀ ìyàwó ẹ̀, tó bá pè kó tó bẹ́ẹ̀ kó bá ẹ sọ̀rọ̀. Ta ló ń ṣòṣì nínú wa àti ẹ̀? Ta ló ń talk much? Sábẹ́ ò ti talk much fún ẹ, abẹ́ ẹ ti talk much fún ẹ. My dear sister, ó kàn ní tìjú ni. Ọjọ́ tó ń pín tìjú ò sí ilé ni o travel, orìnrìn àjò ni. Ìwọ tó kọ ọ̀rẹ́ ẹ̀ ń wù ẹ́, tó ń wo pé ọkọ ọ̀rẹ́ ẹ̀ ó ti ń bá ọ̀rẹ́ ẹ̀ sùn, ọ̀rẹ́ ẹ̀ ti bímọ kan, bímọ méjì fún, òkú ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń wù ọ́ dán orí mọ̀ pé abẹ́ ẹ̀ tiẹ̀ gan ti talk much. Àwọn obìnrin, àwa lọ ta ara wa.